Wá fẹ́ kí Mufti Ìwó àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàjìgìnì, ìdí tẹ́ fi sọ̀rọ̀ ṣẹ̀ríà ńlẹ̀ Yorùbá, ìlú tó bá lè gba tí Gumi ṣe fún wa nígboro Nàìjíríà, kó jáde kó wá sọ, kó jáde. Táwa tún gba àwọn Mufti Ìwó, táwa tún gbà wọn láàyè ká tó pilẹ̀ orí burúkú kọ́ náà wá dàbí Gumi sí wa lọ́rùn. Kò sí tó jọ. Wá gbọ́ tí Àtìkù ń sọ báyìí pé ká mú Sunday Igboho, wípé ọmọ nǹkan àwọn báyìí, kán mú Gumi gangan. Níjọ́ wọn bá arrest Sunday Igboho, ipò lọ gba àwọn èèyàn kalẹ̀, níjọ́ yẹn kán mú Gumi náà pamọ́. Jẹ́ gbọ́, ẹ jẹ́ kí Yorùbá ó kọ́ wọn ní sense. Ọmọ mélòó mélòó ni Yorùbá bí? Táìtìlì Haúsá tí wọ́n bí, wọ́n sì pa gbogbo àwọn ọmọ yẹn pátápátá, wá lọ gbé àwọn bandits wọlé. Gumi, who are you? Ọba Argungun ó ti jáde tó di Haúsá, ó ní enough is enough. Ó ló tó gẹ́. Ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ lọ wá nǹkan tẹ́ fi defend ara yín. Ṣé wàá ní káwa ọmọ sọ̀rọ̀? Who is Gumi? Who is Mufti Ògbómọ̀ṣọ́? Ta ni jẹ́ bẹ́ẹ̀? Àwọn wo ni? Ta ni leader yín pátápátá lẹ̀ Yorùbá? Kí n lá kọ́mọ lórí, kò sí tó kàn mí, kódà kó jẹ́ gbé baba ńlá kù mi. Ẹ má sọ wá di dánidání.
Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí níbi tá a ti máa fún yín ní ìròyìn lọ́lọ́kan òjọ̀kan. Ṣe rí eléyìí tá a mú wálé ní gbáǹkọ́gbì ní o. Ó yá, ẹ jẹ́ ká jọ wò ó. Ṣùgbọ́n kó tó di pa máa wo fídíò náà, ẹ jọ̀ọ́, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí yẹn. Ẹ bá mi click lé subscribe button yẹn lórí. Ọ̀fẹ́ ní subscription o, kò sẹ́ni tó máa jáwọ́ yín. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe yẹn, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi gbé ọmọ sí o.
Àwa Yorùbá sì ṣetán tá a fẹ́ fọ Nàìjíríà mọ́. Àwa abiyamọ ilẹ̀ Yorùbá a ṣetán tá a fọ Nàìjíríà mọ́. Àkọ́kọ́ àfọ̀mọ́ Nàìjíríà àti ilẹ̀ Yorùbá ní ṣẹ̀ríà lọ. Kódà kan bá lè rí ṣe nílẹ̀ Haúsá gan, kan yọ kúò. Tí wọ́n bá lè rí ṣe nílẹ̀ Haúsá, kan yọ kúò. Ṣẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá á nídìí ẹ̀. Wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ ni, wọ́n fi ń tan ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí àtàwọn ẹni tẹ́rù ń bà. Kò sí tó jọmọ́ o. Àwa abiyamọ, mo ti sọ, mo ní táwọn abiyamọ ayé bá ilé dìde, àtàwọn abiyamọ ọ̀run bá ilé dìde sórí ọ̀rọ̀ yìí, wàláì tàláì, ní tí ń jẹ́ jihad, tí ń jẹ́ ṣẹ̀ríà ní gbogbo Nàìjíríà pátápátá àti ilẹ̀ Haúsá, ó máa cancel ni. Wo arákùnrin tí mo gbé síbẹ̀ pẹ̀lú Gumi, fídíò rẹ̀ ó ti wà ń ta o. Lọ gbọ́n tí wọ́n ń sọ lórí Gumi, wípé ṣé mùsùlùmí ni àbí politician, torí àwọn ti rí àwọn èèyàn wọn tí wọ́n ń du ipò. Fídíò bẹ́ẹ̀ bá rí, èmi ó jù sínú WhatsApp yẹn. Ẹni bá ní ìdí ẹ̀ kó sọ fún mi, màá jù sínú WhatsApp ẹ̀. Ẹni tó bá ní ìdí ẹ̀ kó sọ fún mi, màá jù sí. Kẹ́ ẹ wá jókòó, kẹ́ ẹ fi wo ohun tí èmi náà ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣe yẹn lẹ́ni. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń bú bàbá Tinubu, mo ní bàbá Tinubu ń ṣiṣẹ́ kan lábẹ́ lẹ̀sẹ̀ lórí ọ̀rọ̀ àwọn bandits kan jíyàn gbé, tí Gumi wọ́n ń sọ báyìí pé they are our people and we are not going to leave them. Gbogbo àwọn Haúsá náà ti dìde, wọ́n ti fi tiwa ṣe àríkọ́gbọ́n. Àwọn Yíbò gan ṣe dìde àìnò wípé ńgbà tí Nnamdi Kanu fi bẹ̀rẹ̀ tiẹ̀, táwọn bá dìde sókè ni, àwọn ẹni ẹlẹ́ni ò ní kúkú yàbá yẹn. Ṣé àwọn ẹgbẹ́ ńgbà Sunday náà dìde tó ní Yorùbá Nation, Fúlàní kankan, tá a bá tètè káàṣì ẹ̀, bọ́rọ̀ bá ṣe dàrí. Àmọ́dẹ̀mọ̀ Sunday Igboho kò ní good adviser nígbà náà. Ọlọ́wọ́ àtìlẹ́yìn ẹlẹ́dàá ìyá rẹ̀ ó ti jẹ́ kó sọnù, kò sọnù mọ́. Kì í ṣe nítorí APC tó wọ̀ o, kì í ṣe nítorí APGA tó wọ̀ o, kì í ṣe nítorí PDP tó wọ̀ o. Ẹ gbàgbé nípa orúkọ gbogbo yamayama yẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ọ̀lẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ìlú. Ṣébi tí gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, ṣébi tẹ́ ìmí inú yín ó lè kọ́ àìmọye lẹ́sílẹ̀ tí ó sì tún tí ó help gbogbo ọmọ Nàìjíríà. Ẹ wo bí bandit tí àwọn Gumi lọ tán lọ sponsor wá láti ní Chad, Niger, Cameroon, Douala, gbogbo ẹ̀ tó lọ sponsor wọn wá, tán wá fẹ́ fi gbalẹ̀, tán fẹ́ joyè land grabber. Ẹ wá wo eléyìí tí táyà wà lẹ́yìn rẹ̀ yìí. Wọ́n kó ẹrù wọn pẹ̀lú máṣíìnì tí wọ́n fi ṣiṣẹ́, wọ́n wá lọ balẹ̀ sí Súlẹ̀já. Wọ́n lọ balẹ̀ sí Súlẹ̀já nílùú àwọn Tápà ní kínní. Wọ́n wá catch wọn. Tírẹ́là ńlá gan ní o méjì, ó kún fún máṣíìnì. Wọ́n wá di ẹrù yìí síbẹ̀, wọ́n wá ní kíni, wọ́n wá gbé wọn. Gbígbé tán gbé wọn, wọ́n wá interview wọn. Tó bá yá, kẹ́ ẹ máa wo picture yìí. Tí interview wọn wà lọ́wọ́ mi. Wọ́n wá bí wọ́n léèrè ọ̀rọ̀ last 2 weeks nìyẹn o. Ọ̀gá wọn ti ní kán fọ́nká sí gbogbo ìlú, gbogbo bí wọ́n ti pa èèyàn, wọ́n wà lọ jókòó síbẹ̀. Irú Kwara yẹn tán ti lọ pa àwọn ẹni tí ò bá wọn ṣe jàmọ́ àlìsúnà, àwọn ẹni Kírísítẹ́nì tó wà bẹ́ẹ̀, oníṣẹ̀ṣe tó wà bẹ́ẹ̀, tán ti pa. Wọ́n wá kó àwọn eléyìí sínú tírẹ́là kan máa lọ, wọ́n wàá gba Lọ́kọ́jà wọlé. Tán bá gba Lọ́kọ́jà wọlé, wọ́n tún mú dì kalẹ̀ síbẹ̀. Tí máṣíìnì náà fi bá wọlé, wọ́n gbé wọ́n catch wọn o. Wọ́n lẹ́rù wọn yẹn, kí ni nǹkan tó wà ń bẹ̀? Ẹ kò sí nǹkan olóró ń bẹ̀. Wọ́n ló dà jíjókòó tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ jókòó. Àwọn ìyàwó yín dà? Identity yín dà? Àfẹ́ àwọn fẹ́ mọ ọmọ ìlú tẹ́ ẹ ṣe lẹ̀kọ́ bá rọ̀ o. My sister, fídíò wà lọ́wọ́ mi, màá jù sí orí platform yìí tí wọ́n fi máa roll ẹ̀ sórí ọ̀dọ̀ wọn. Bẹ́ẹ̀ bá gbáwúsá, ṣe bẹ́ẹ̀ wo India film tó dé yé yín, ẹ wo ohun tí wọ́n sọ síbẹ̀. Ṣé ẹ rí gbogbo àwọn ẹni tó pa ní Kwara tán lé dànù àti gbogbo bí wọ́n ti lé àwọn èèyàn, wọ́n wá fẹ́ mú Ògbómọ̀ṣọ́ sí i, kí àwọn bandits tó ti gbà wọlé kán wá jókòó síbẹ̀. Ọgbọ́n tí Gumi ṣe nìyẹn. Èmi ò wá mọ̀ bóyá Gumi ní control Nàìjíríà, bóyá bàbá Tinubu ní control Nàìjíríà. Èmi ò fẹ́ mọ̀, mi tí kò yé wa ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo wá gbọ́.
Tí Àtíkù ń sọ báyìí pé kán mú Sunday Igboho, wípé ọmọ nǹkan àwọn báyìí, kán mú Gumi gangan. Níjọ́ wọn bá arrest Sunday Igboho, ipò lọ gba àwọn èèyàn kalẹ̀, níjọ́ yẹn kán mú Gumi náà pamọ́. Ǹjẹ́ gbọ́, ẹ jẹ́ kí Yorùbá ó kọ́ wọn ní sense. Ọmọ mélòó mélòó ni Yorùbá bí? Tàìtì ilẹ̀ Haúsá tí wọ́n bí, wọ́n sì pa gbogbo àwọn ọmọ yẹn pátápátá, wá lọ gbé àwọn bandits wọlé. Gumi, who are you? Ẹ wo bí wọ́n ṣe ń ṣe àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó, ẹ wo bọ́n ṣe ń gbó wọn mọ́nú desert. Ẹ sọ fún Gumi kó try láti mú mi o. Èmi nìkan sì kọ́ ló máa mú. Wàláyé, àwọn Haúsá rẹ̀ náà ti dìde sí báyìí. Fídíò wà tó show live, kì í sì ṣe lórí platform yẹ̀yẹ́ náà ti lọ sọ, lórí platform gbogbo Nàìjíríà tí Nàìjíríà control media, ibẹ̀ ni máa yìí ti lọ. Ó ní kó wá jẹ́wọ́ ṣé mùsùlùmí ni, torí gbogbo àwọn tó ń pera wọn ní jàmọ́ ìṣúná, wọ́n ti wọnú politics, wọ́n dẹ̀ ń pera wọn láàfà. Mo wá fẹ́ kí Mufti Ìwó àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ àtàjígínní àti gbogbo àwọn member jàmọ́ ìṣúná, mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn lónìí. Gumi tẹ́ ń sọ, èmi á send gbogbo fídíò bá ṣe ń challenge ẹ̀, gẹ́gẹ́ bí èmi náà ṣe ń challenge yín. Ìdí tẹ́ fi sọ̀rọ̀ ṣẹ̀ríà ńlẹ̀ Yorùbá, èyí tó wà ńlọrin, ṣé kò tó ni? Ṣé Fúlàní náà ń sọ nílọrin ni? Ṣé bí Yorùbá náà ń sọ? Báwo ló ṣe lè jẹ́ kí gbogbo local government ní kò ní sọ ṣẹ̀ríà? Ṣẹ̀ríà fún kíni? Fún ìgbẹ́yìn lẹ bá wa bí àwọn ọmọ ni, abẹ́yìn lẹ sọ orúkọ wọn, abẹ́yìn lẹ sọ wá lórúkọ, tẹ́ ẹ gbé ẹ̀sìn apààyàn wọlé, tẹ́ ẹ gbé ìjọ apààyàn wọlé, tẹ́ ẹ sọ mùsùlùmí lórúkọ, tẹ́ ẹ sọ Ìsìláàmù lórúkọ. Ẹ ti bà Ìsìláàmù jẹ́. Gbogbo àwọn ọmọ tí ìbá wá sílé kéwú, tí Gumi ìbá máa kọ́ ní kéwú, ó ti jẹ́ káwọn Fúlàní ó pa wọ́n tán nílẹ̀ Haúsá. Ó wá lọ rè kó àwọn bandits ìran yálà yá, ó lọ rè kó wá sí kọ́ máa terrorize wa. Lọ́kọjá ni wọ́n ti gbá tírẹ́là méjì pẹ̀lú àwọn mọ́ṣíìnì tó kún bẹ́ẹ̀, ibẹ̀ náà ti gbá wọn mú. Ẹ wò ó, ẹ̀yin abiyamọ ilẹ̀ Yorùbá, ẹ dìde. Aláṣàbí Tòkunbọ̀, eléyìí kì í ṣe ọ̀rọ̀ jẹ́ ìranjú kí n máa bẹ́ẹ̀ wú ẹ. Wọ́n fún APC lówó ni ọ̀rọ̀ APC, ọ̀rọ̀ APC, APC wà bẹ́ẹ̀. Kán tó bí wa náà ti ń ṣòṣèlú wọn, kán tó bí wa náà ti ń ríǹgì ara wọn láti gba ayé àwọn Awólọ́wọ̀, Akíntọ́lá. Wọ́n ríǹgì tó bá wù wọ́n ni, kò kàn ẹ́. Tó bá fẹ́ wà nù ìjọ politics dáadáa, lọ́lé lọ́jọ́ ìwọ̀n, kò sẹ́ni tó lé ẹ. Jẹ́ ká bá wọn ọ̀bàyéjẹ́, jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ọmọ rẹ lè dúró kó fight for her right. Má ranjú òṣì, má sọ̀sọ́kúsọ, má sọ̀rọ̀ tí ò bá ti lọ yìí mu má. Tókunbọ̀, dídé, kí ló jẹ́ Yorùbá sí? Bó o bá lọlé mọ́, àwọn ọmọ ọmọ rẹ lè lọlé. Má fọ̀rọ̀ APC, PDP, má fi sínú ọ̀rọ̀ yìí. Ohun tó ń lọ ní kò sọ nípa bandits. Ẹwà ẹwà ọmọbìnrin olóbìnrin, ó ń sọ lédè Haúsá wípé tó o bá tiẹ̀ fẹ́ bá òun sùn, gbé òun lọ sínú igbó, kì í ṣe níta gbangba báyìí. Wọ́n dẹ̀ rí ìkọ́ọ̀dì wọ́n ṣe bára wọn sùn pélé ìbá ṣe tán tó wọ́n bọ̀ bẹ́ẹ̀. Ṣó o lè gbarú ẹ̀ tó wá fẹ́ máa sọ̀rọ̀ APC? Ṣé APC ni àwọn bàbá méjì àgbàlagbà yìí tí wọ́n mú mọ́lẹ̀? Ó rí fìlà orí bàbá yẹn ni. Mo mọ̀ọ́mọ̀ jáde láàárọ̀ yìí láti lè sọ tẹnu mi. Tẹ́ ẹ bá gbọ́ pé bákan bóyá wọ́n ti wá mú mi, mo wà ní ẹjọ́ tá à ń sọ tẹnu wa tí sì kó gbogbo fídíò jáde. Ìlú tó bá lè gba tí Gumi ṣe fún wa nígboro Nàìjíríà, kó jáde kó wá sọ, kó jáde. Táwa tún gba àwọn Mufti Ìwó, táwa tún gbà wọn láàyè ká tó pilẹ̀ orí burúkú kọ́ náà wá dàbí Gumi sí wa lọ́rùn. Kò sí tó jọ. Mufti Ìwó, máa sáfù ẹni gbogbo fídíò kan ṣe fún Gumi kó lè bá àmọ́ pé omi ti tẹ̀yìn wọ̀ gbìn lẹ́nu. Àṣírí yín ti tú. Ẹ̀yin Jamali Suna lẹ́kọ́ bá Ìsìlámù. Ìsìlámù kì í ṣe ẹ̀sìn rádaràda. Ìsìlámù kì í ṣe ẹ̀sìn rádaràda. Ẹ̀sìn àlàáfíà ni, kì í dẹ̀ ṣe pákánleke. Àwọn ẹni ìran Gumi tí wọ́n ń tẹ̀lé tó kọ ìwé kalẹ̀ ní gbogbo wọn tẹ̀lé láti lè ṣe tó bá wúyàn wọn. Ànábì fúnra rẹ̀, àwọn ọ̀ràn wọn ni wọ́n ń lé wọn kiri, àwọn àjọ wọn ni wọ́n ń lé ànábì débi tó dé yẹn. Ànábì kì í ó ti ó bọ́ ní Ṣàngó ṣe, ó bọ́ lọ́ya ṣe, ó bá Kìrìsìtẹ́nì ṣe. Ìran tabanákù nìyá ẹ̀, ńlá àwọn òbí ẹ̀. Torí bẹ́ẹ̀, àwọn oníjọ rádaràda yìí iná sọ Ìsìláàmù lẹ́nu. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn ni wọ́n sọ Ìsìláàmù lẹ́nu. Ẹ jẹ́ ká ro 1960, 1955, wọ́n jọ ń fẹ́ra wọn náà. Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe ń fẹ́ra wọn, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí wọ́n ń fẹ́ra wọn. À ń jọ ń jẹ sàrà lé ara wa. Táwọn bá jẹ sàrà lé wa, àwọn lọ ṣe àjọ̀dún nílé wọn. A máa ń lọ bàzá kẹ́ ẹ lè bá gbọ́. Ẹ wo ayé tán fi ń ṣe bàzá pẹ̀lú kẹ́ńdù. Ẹ wo ayé, ẹni bá rántí ọdún yẹn. Àwa ti jókòó ní field àwọn Kìrìsìtẹ́nì tán ta bàzá. Àwọn pásítọ̀ ti bá wa jókòó tá a jọ ń jẹran léyà. Àwọn ò mọ bí àwọn ọ̀dọ́ olórí burúkú ìtìlẹ̀ o. Ọ̀pọ̀lọpọ̀ míì nù wọn kárí tán ṣe àwọn gan ò faramọ́. Ṣùgbọ́n èyí tí Mufti Ìwó àti Gumi tẹsẹ̀ bọ̀, àtàwọn ètò wà nìbàdàn tó wà lÓgbómọ̀ṣọ́ tí wọ́n tẹsẹ̀ bọ̀, ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ gidi ni. Ẹgbẹ́ ni o, kì í ṣe ẹ̀sìn, ẹgbẹ́ ni. Wọ́n dẹ̀ ń pera wọn láàfáà, wọ́n dẹ̀ fẹ́ ṣe politics. Kí ló dé? Ẹ̀yin wọ́n ń sọ pé ìyẹn ààrẹ Gani Adams o, OPC ni o, ṣé wọ́n fẹ́ dá wa padà? Sunday Igboho, ṣé wọ́n fẹ́ dá wa padà sínú ẹbọ? Ṣebí ní ìsìn olórí Jamali Suna yín ní pé OPC pé kó wá bá wọn sọ ilẹ̀ Yorùbá. Abẹ́rẹ́ lọ́wọ́ ìta yóò gbà fún yín. Sunday àti OPC, tẹ́ ẹ̀ bá ti jọ gba gbogbo àwọn méjèèjì papọ̀, ẹ dúró lọ́wọ́ yín, ẹ dúró lọ́wọ́ yín. Tẹ́ ẹ gbọ́, àbá yín ta tán. Tó bá jẹ́ lórí ọ̀rọ̀ yìí o, èmi ò ní sinmi, mi ò sì ní dúró. Mo fẹ́ wo ẹni tó jẹ́ pé yóò go against ọ̀rọ̀ yìí nínú ẹ̀yin Yorùbá. Ẹ lọ gbọ́ báwọn Haúsá ṣe fún wa lóṣùbà. Ẹ lọ gbọ́ bí àwọn Yíbò tí wọ́n jáde, màá send fídíò yẹn jáde tẹ́rì, tí wọ́n jáde tí wọ́n ní ká ẹ lọ fi tàwọn Yorùbá ṣe àríkọ́gbọ́n wípé lórí tí ń ṣẹlẹ̀ yìí, ó máa dá bandit àti gẹ́gẹ́gẹ́rí gọrùn ẹni ẹ bá mú kán pa á. Ìyá kàṣẹ́ẹ̀tì náà tún sọ wípé nínú àwọn bandit tó bá wọlé tàbí ọmọ tó bá wọlé tó na àdá sí yín, ẹ mú ẹ pa.
Ọba Argungu ó ti jáde tó jẹ́ Haúsá, ó ní enough is enough. Ó ló tó gẹ́. Ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ lọ wá nǹkan tẹ́ fi defend ara yín. Ṣé wàá ní káwa ọmọ sọ̀rọ̀? Who is Gumi? Who is Mufti Ògbómọ̀ṣọ́? Ta ni jẹ́ bẹ́ẹ̀? Àwọn wo ni? Ta ni leader yín pátápátá ńlẹ̀ Yorùbá? Kí n lá kọ́mọ lórí, kò sí tó kàn mí. Kódà kó jẹ́ gbẹ́ bàbá ńlá kù mi. Ẹ má sọ wá di dani ogun lóde yìí. Ẹ jẹ́ ká jọjà. Tí wọ́n bá bí ẹni jàmọ́ lìṣúná kan dà kó wá nígbà náà, ọ̀rọ̀ tá a sọ yìí, àní ò sí ṣẹ̀ríà àti fẹsẹ̀ lélẹ̀. Mo ti ń sọ fún yín tipẹ́, kò sí ṣẹ̀ríà lẹ̀ Yorùbá. Ṣẹ̀ríà yẹn wọ́n fi ń jalè ni. Tí ṣẹ̀ríà bá wà, kí ló dé tí tó jẹ́ pé ilẹ̀ Haúsá yẹn, ìlú tá ń ṣe jihadi, ìní wọ́n kó gbogbo owó Nàìjíríà tán lọ fi rajà sí Kuwait, ìní wọ́n kó gbogbo owó Nàìjíríà tán fi ra lé sí Amẹ́ríkà, wọ́n kó gbogbo Nàìjíríà wọ́n fi ra lé sí Dubai? Tí ó bá jẹ́ ìlú ṣẹ̀ríà ni ó ti yẹ ká mú Àtìkù. Gbogbo owó tí Àtìkù àti ilẹ̀ Yorùbá tó tà, kí ló rí tán lẹ̀ Haúsá? 16 billion. Kò bá wa san yẹn sílẹ̀. Ẹ lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀, mo lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀, oyún inú gan lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ lórí tó wà lẹ̀. 16 billion, ó wá ń go against, ó go against Sunday Igboho. Ah, Àtìkù ayọ̀gá ẹ, aláìlójútì nìyẹn. Wọ́n pa gbogbo òlú karùn-ún tá ìyàwó rẹ, ìwọ gan òdìdé kẹ́ ẹ sọ̀rọ̀ síta. Gumi gan wá tún proud wípé gbà náà kára àyàkí masu yaƙi mu cikin daji. Kò ṣe gbé àwọn ọmọ rẹ̀ sínú wọn kájọjà? Ó ṣe kó àwọn ọmọ rẹ̀ sínú Military of Nigeria? Ẹ jẹ́ ká lo sense wa now. Who is Gumi? Ẹni wọ́n bá gbélé Nàìjíríà nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ yìí, tí a bá gbé Gumi, wọ́ọ̀ máa jáde, wọ́ọ̀ máa jáde, wọ́ọ̀ máa jáde, wọ́ọ̀ máa ṣẹlẹ̀. Tán bá ní Sunday Igboho lọ gba àwọn ọmọ jáde, tàbí ó lọ rè gba àwọn ọmọ ẹ̀yìn òṣèlú tí wọ́n mú, ó ti gbà wọ́n jáde. Tán bá wá ní ẹ àfikán mú, ó mọ̀ nípa ẹ̀, àfikán mú Gumi náà, torí Gumi ló mú àwọn pólíìsì wọnú igbó dọ̀là. Ó sì ní nọ́mbà àwọn tó fi terrorize, ó mọ ibi tó ń lọ. Kíjọba ọmọ jẹ kan mọ gbogbo tí wọ́n ṣe mọ́. Mọ̀tàwálé, iṣẹ́ kí ló ṣe ní North? Ṣé bó ló lórí àwọn àmì wọ́n wàá so owó àwọn àmì nítorí pé ẹ fẹ́ ṣe president? Torí kíni? Nítorí kíni? Tẹ́ ẹ bá ti rí any strange motor nílẹ̀ Yorùbá, kan dá wọn dúró, kan fi identity wọn hàn. Wọ́n ti bẹ̀rẹ̀ ní Lọ́kọ́jà, wọ́n ti ń béèrè, wọ́n sì fẹ́ tú gbogbo ẹrù tó wà nínú tírélà yẹn kó tó lè di pé wọ́n kọjá. Ẹ má gbà o. Ẹni máa kú akú, ẹni máa yè ayè. Ǹjẹ́ ti gbọ́? Èmi ò mọ̀ fẹnu jagun fáwọn ọmọ mi, káwọn ọmọ náà sì múra ibikíbi táwọn náà bá wà ní the whole world, káwọn náà múra. Kí ló dé? Èèyàn máa kú lẹ́ẹ̀mejì ni. Tírú bàbá Gíọ́mì yóò wá máa terrorize ìlú, odidi giant Nàìjíríà. Ah, ó ti dópin nílẹ̀ Yorùbá. Mufti Ìwó, kò sọ́nà mọ́. Ẹ lọ change ara yín. Tó bá jẹ́ pé orúkọ Mùdírù tó fi sínú ìwé tẹ́ ẹ̀ jẹ́ kó mọ̀, tó bá jẹ́ pé n tẹ́ ẹ fẹ́ fi ṣe rèé, kò lè bọ́ sí, yóò máa dàrú ni. Àṣírí yín máa tú nítorí bàbá yín o kò bá yín lọ́wọ́ sí láti, kò bá yín lọ́wọ́ sí ládà. Mùdírù Lágége ò bá yín lọ́wọ́ sí, Ádámọ̀ gan ò lọ́wọ́ sí. Ẹ má kó alátàdá sí yọ́yọ́. Àṣírí yín ti tú.
Wọ́n ní kan bẹ a máa hàn bàn mú tó wí ẹ̀ tó gbọ́ dáadáa. Wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́tàlá ìwò òbí dá kọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní sìkẹ́.
Èmi àmọ́ rìn lọ lórí ìrìn tí lè mọ command ìbọn rìn tí bá bínú tán. Kì í ṣe fíìmù o, kì í ṣe action o.
Ah, ẹ̀yin tèmi, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló happen? Kí nìdí gangan tí Mufti Ìwó tó fi ń tako lóyè Sunday Igbòho ní gbogbo ìgbà? Inú fídíò yìí náà lẹ ti máa rí gbogbo ẹ̀ wò àti gbogbo àwọn ọ̀rọ̀ tó le, ọ̀rọ̀ tí kò ṣeé fetí gbọ́ tí bàbá yìí ń sọ sí olóyè Sunday Igbòho. Ó mà ṣe o! Yorùbá lọ̀tá Yorùbá. Yorùbá lọ̀tá Yorùbá. Mo tún ti sọ, ẹ jẹ́ kí n fi fídíò náà lẹ̀ kí gbogbo àkájọ wò ó. Ẹ bá mi click lé subscribe button tó wà nísàlẹ̀ yẹn. Ọwọ́ yín tẹ fi ń click lé subscribe button yẹn, ẹ ò ní fi gbọ́mọ sí, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́, ẹ ò ní fi roko lẹ́gbàá ẹ̀wọ̀n o.
Fẹ́ da Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ rú. Kì í sáwọn tó ti pààyàn rí, wọn ò pààyàn rí, wọn ò lọ fọ́lé ó lérí, wọn ò ṣèkà fún anybody rí. Bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lè lọ kojú wọn bẹ̀rù tó yóò wulẹ̀ sọ fẹ́rẹ̀ yẹn gan. Èrò kan àdá fẹ́ẹ́ rí ni lọ́ba àbọ̀sáà ni wọn, lọ́ba máa gbàgbọ́ lọ́wọ́ wọn, lọ́ba máa fún wọn létí, lọ́ba máa gbà ń pàkọ́, ọba máa gbé wọn, ọba jáde jáde. Wọn tó ní nǹkan dáadáa kò ní nǹkan náà wà lá aṣọ òkú gbẹ. Nígbà DSS wálé wọn, wọ́n họ ni wọ́n fún fẹ́ǹsì ní sá lọ. DSS tó lójú àánú, tó bá fẹ́ yìnbọn, yóò yìnbọn níbàámu òfin ni. Tí wọ́n láwọn èrò wọn á mọ òfin kankan, wọ́n á fọ orí ẹ̀ pa, wọ́n fi máa fọ orí ẹ̀ dànù. Wọ́n ní kan bẹ a máa hàn bàn mú tó wí ẹ̀ tó gbọ́ dáadáa. Wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́tàlá ìwò òbí dá kọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní security. Tí wọ́n bá rọ pé àìsẹ̀gbẹ́ ẹ̀yìn náà bá wà ní pé Ọlọ́run gan mọ̀ pé ẹrú ẹ̀ ní àwa, òun la gbójúlé. Ẹ̀yin ponú débi yí pé ẹ̀ lọ́lọ́run kò sọ́lọ́run bí gbogbo nǹkan tẹ̀ ń ṣe. Ìdí tí security wá fi beat gbogbo security òun náà nìyẹn. Gbogbo wọn pátá la train lórí Ọlọ́run. Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n lè gba bribe ẹ̀ sí rí wọn, wọ́n lè pààyàn, wọ́n lè ṣèkà, wọ́n lè yẹ̀yàn jẹ, wọ́n lè parọ́ mọ́ yẹn láyé láyé, torí wọ́n mọ̀ pé ọjọ́ kan bẹ táwọn odò wájú Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ ṣe lọ́lọ́run ṣe wájú àjọ dúró níwájú wa. Ṣe é rí ẹ̀ṣọ́ ara yín tí a bá fún yín lépè tẹ́ ẹ mọ́ nìyí, kí ni ẹ̀ṣẹ̀lẹ̀? Wàláhì ó mú yín, ó ju gbogbo ògùn tí ń bẹ lọ́wọ́ yín lọ.
Wọ́n ní kan bẹ a máa hàn bà mọ́ tó wí ẹ̀ tó gbọ́ dáadáa, wọ́n á bí aláya rẹ̀ dá mẹ́tàlá ìwò bí dáa kọ́ wá hàn ìbọn níwájú tàwọn ní security. Àwọn ọmọ mọ̀lẹ́ wọn ò lè dúró. Báwa ṣe wáyé, Ọlọ́run tí àwọn àgbójúlé ọ jẹ́ kí á gbà pé irúnmọlẹ̀ yóò họ ni, kò tí ì sí òòṣà náà, kò tí ì sí irúnmọlẹ̀ náà tó bá dúró iwájú wa, ọ gbọ́dọ̀ họ tó rẹ́ni ó dá gbogbo ayé àti ọ̀run àtàwọn òòṣà tẹ́ lọ mú lóòṣà fúnra yín. Òun lọ̀gá tàwa, òun làwa ń bẹ̀rù, òun làwa ń sìn, torí ẹ̀ làwa fi ń sin gbogbo nǹkan. That is our area of professionalism. Àjùyìn lọ àìsẹ̀gbẹ́ yín. Ẹni ọba lọ́lọ́run, ẹni ọba lọ́lọ́run lọ̀gá. That's number one. Number two, sẹ́yìn kí ló wá sí jẹ́ ń dájú akóra lórí kíní yìí, ẹ̀yìn àmọ̀ pé a tún ní ẹ̀kọ́ ẹ̀sìn. Ọmọ Sheikh Abdulbaki Muhammad ni bàbá mi, ọkọ ẹlẹ́yà ni ìyá mi, ẹlẹ́yà ni. Sọ̀rọ̀ pé tí èèyàn bá jọkọ̀ ẹlẹ́yà ní Islam àti ẹ̀ àti hùn kì í ṣẹgbẹ́ tí èsọ̀kọ̀ ẹlẹ́yà, àtọkùnrin àtobìnrin, àwọn ẹ̀sìn wọn tó háì, àwọn tó bí àwa nìyẹn, àwọn tí tẹ̀rù Ọlọ́run bá wọn tí wọ́n lọ bùyàwó wọn lójú, àti ìyá tó pẹ̀rù Ọlọ́run bà ó sì gbogbo ẹwà rẹ̀ ọ̀jẹ́ nìkan kan rí, àti bàbá tó fi irùngbọ̀n rẹ̀ lẹ̀. Bàbá mi ọmọ kéwù Sheikh Abdulbaki, bàbá ìyá mi ọmọ kéwù Sheikh Abdulbaki, ìyá mi gan ara àwọn fọ́lọ́wà Sheikh Abdulbaki. Ó rí bí táà ti jáde, inú ẹ̀sìn láti jáde, kìí ṣe inú ìgboro, kìí ṣe gáràjì, kìí ṣe àwọn gbéra ni. Ìbí wọn ẹjọ́ sanwó ìranù ní ẹnìkan ní òun lè lọ́nù gbóhùn lọ àṣọ pé ẹ mọ́ lọ lọ kojú ìbọn tẹ́ ń wí. Ó lè bá bí irú àwọn sakabula tí ẹ̀ máa táwọn ọmọlẹ̀ náà máa dúró dè ní. Lọ àwọn ọlọ́pàá tó ń rò lẹ́ẹ̀mẹ́wàá, sọ́jà ń rò lẹ́ẹ̀mẹ́wàá, àwọn tí wọ́n lójú àánú. Èmi ò lè lọ, mo tó tún wí, èmi ò lè lọ, wọn ò sì lè rìlíìsì àwọn ọmọ wa kan lọ lórí tí ń bẹ lọ́wọ́ àwọn tìbí, àwọn ò ní lọ. Òfin òfin aláyèká ni lọ. Ìwọ tó wá lọ fẹ́ lọ, kí lọ fẹ́ gbé lọ? Torí àwa òfin tí a rè ká pé ọlọ́pàá bá fẹ́ pè wá sí kára àwọn lọ́wọ́ àdàlú. Ṣùgbọ́n sẹ́tọ̀ pé ọlọ́pàá lọ́yẹ̀ kó sí àti sọ́jà lọ́yẹ̀ kó sí DSS lọ́yẹ̀ kó sí, rárá, àwọn náà lálọ́ sọ fún. Tọ́ bá ní éríà yìí ẹ̀kún alọ́, bóyá ẹ bá ní salami ẹ̀ mú lẹ̀ kàfídé. Bá a ṣe mú àwọn onígbó, àmú àwọn onígbó, odidi mọ́tò ńlá kan náà fi kógbó wọlé, àmú wọn. Wọn láwọn ò fún wa ní ₦5 million, wọ́n tún láwọn sọ di ₦10 million, wọ́n lọ́dà sáàgbà ₦25 million. Ẹ fẹ́ borí àwọn èèyàn wa jẹ́ ni ìtẹ́ ẹ̀ ṣe takò fi a sì fún àwọn NDLEA. Ó ní time ta assist àwọn ẹsẹ̀ ta lọ gbé wọn pé àwọn kan jí, wọ́n ń jí dúkìá gọ́ọ̀mẹ̀ntì. A mú àwọn elépo náà rí náà lọ kó epo ìjọba, a sì fi hàn lọ́lọ́pàá lọ́wọ́. Àwọn èyí sí ìdájọ́ lọ́dọ̀ ara wa gbọ́n, èyí sí ní gàràgàràgàrà gbọ́ tó nínú gbọ́n náà àwa náà lè lọ. Àmọ́ n tí tá a gbé lọ́wọ́ ẹ gbélé a lọ. Àwọn èyí jánu tó máa jánu nǹkan bẹ́ẹ̀ bá ní nǹkan lọ́wọ́ tó fi lè lọ kojú wọn bẹ̀rù tó yóò wulẹ̀ sọ fẹ́rẹ̀ yẹn gan. Èbó kan àdá fẹ́ẹ̀ rí ni lọ́ba àbọ̀sáà ni wọn, lọ́ba máa gbàgbọ́ lọ́wọ́ wọn, lọ́ba máa fún wọn létí, lọ́ba máa gbà ń pàkọ́, ọba máa gbé wọn, ọba máa jáde jáde. Wọ́n tó ní nǹkan dáadáa kò ní nǹkan náà wà lá aṣọ òkú gbẹ. Nígbà DSS wọlé wọn, wọ́n họ ni wọ́n fún fẹ́ẹ̀sì ní ẹ́sà lọ. DSS tó tún lójú àánú, tó bá fẹ́ yìnbọn yóò yìnbọn níbàámu òfin ni. Tí wọ́n láwọn èèyàn wọ́n á mọ òfin kankan, wọ́n á fọ orí ẹ̀ pa, wọ́n fi máa fọ orí ẹ̀ dànù.